الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام الأتمان الأكملان على خير الخلق سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad àtòun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Ohun tí wọ́n ń jẹ́ oore àti ìkẹ́ èyí tí ń bẹ níbi iṣẹ́ àsálátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run pé kárí gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí tí a gbà fún Ọlọ́run, tí a dúró jù sẹ́ńlẹ̀ fún Ọlọ́run, tí a dẹ̀ mọ̀ wípé ìlànà tọlọ́run náà ní ìlànà, tá a dẹ̀ mọ̀ wípé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà ní ìlànà. Àwa kí gbogbo wa ní ojúléṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ojúléṣẹ́ náà ọlọ́mọjọ dàrú láíláí, àlékún nínú àgbéga, àlékún nínú ọlá, àlékún nínú ìtẹ̀síwájú, ọlọ́mọdé mọ́sẹ̀ máa bá wa mú bá iléeṣẹ́ yìí. Àwọn tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo àwọn tí wọ́n gbéra wọn kalẹ̀ láti lè máa fi ṣe khidma ìbọ̀yí fún iléeṣẹ́ yìí nípa kó ba lè máa dàgbàsókè, nípa pé àwọn èèyàn kí wọ́n bá lè máa gbọ́rọ̀ Ọlọ́run, kí wọ́n bá lè máa jàǹfààní Ọlọ́run, kí wọ́n bá lè máa jàǹfààní tí ń ṣe ọ̀rọ̀ ti Ọlọ́run. Ọlọ́run máa yẹ òǹkà wa, Ọlọ́run máa yẹ wa. Gbogbo ẹni tó bá sì ń ṣerú iṣẹ́ yìí, Ọlọ́run á san, Ọlọ́run ti dúró láti lè san wọ́n lẹ́san olóore. Torí bọ́lá ń sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní walladhina jahadu fina lanahdiyannahum sublana. Gbogbo àwọn ẹni tí wọ́n gbìyànjú sójú ọ̀nà tí àwa Ọlọ́run, dádájọ́ àwa Ọlọ́run á fi ọ̀nà wa á fi mọ̀ wọ́n. Gbogbo yìí tá à ń ṣe yìí, á rí i pé à ń ṣe iṣẹ́ sójú ọ̀nà tí Ọlọ́run ni. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń ṣe iṣẹ́ sójú ọ̀nà tí Ọlọ́run, Ọlọ́run ò ní dùn wọ́n ní ládàá sẹ́ẹ̀nì. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹnì kọ̀ọ̀kan yín èyí tí ẹ̀ ń náwó tẹ̀ ń nára sójú lè ṣe yìí, ládàá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run má dùn yín o. Ọgbà àlùjánnà Firdaus, Ọlọ́run bá wa fi ṣẹ̀san fún yín. Aláàánú tí Ọlọ́run ọwọ́ kí àwọn afáwa, àwọn dòkítọ́rù wa Sheikh Abdulrahim, Ọlọ́run bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run bá wa wà pẹ̀lú yín, Ọlọ́run má fi yín lẹ̀, àlọ́ yín àti àbọ̀ yín, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ máa bá wa fi sọ rẹ̀ fi sọ yín. Bẹ́ẹ̀ bákan náà kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ojúléṣẹ́ yìí pátá látòkè délẹ̀, Ọlọ́run bá wa kún yín lọ́wọ́ o, Ọlọ́run má fi yín lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan, aláàánú tí Ọlọ́run. Àwa kí gbogbo àwọn tí wọ́n láǹfààní láti máa gbọ́ wa, tí wọ́n máa ń láǹfààní láti máa wò wá lórí iléeṣẹ́ Sunna TV yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run má fẹ́ nìkọ̀ọ̀kan yín lẹ̀. Èròǹgbà yín síwájú Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa mú ṣẹ. Gbogbo ń tẹ́ fẹ́, Ọlọ́run bá wa ṣe fún yín. Wọ́n tọ́kàn yín kọ̀ láburú láì dá, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa lè jìnnà sí yín o, aláàánú ti Ọlọ́run. Tó èyí tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa, òun náà ni àwọn ìjọsìn èyí tí ó yẹ á ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah. Àti bára wa sọ̀rọ̀ kọjá lọ níbi ọlá tí ń bẹ fún mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah. Ọgbọ́n yìí tí a máa mẹ́nu bàbá yìí, òun náà ni àwọn ìjọsìn èyí tó yẹ ká ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah, òun náà ni àkọlé ọ̀rọ̀ wa. Bí a bá wò á rí wípé àwọn àfáà wọn ti yànnàná ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni àwọn àfáà ti sọ, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àlàyé náà ni àwọn àfáà tí wọ́n ti sọ, léyìí tó jẹ́ pé yóò máa jẹ́ àǹfààní fún gbogbo àwa mùsùlùmí, léyìí tá a fi máa rí ẹ̀sìn wa ṣe nírọ̀rùn, léyìí tó jẹ́ pé a máa ṣe pẹ̀lú ìmọ̀, léyìí tí ò ní jẹ́ pé a máa ṣe pẹ̀lú àìmọ̀kan.
Kí Ọlọ́run kó bá wa san àwọn àfáà ẹ̀sìn, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san lóore o, ọlẹ́ àánú ti Ọlọ́run. Wọ́n jẹ́ kó yọ pé lára àwọn iṣẹ́ yìí tó fi dáa jù tá a lè mú ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, àkọ́kọ́ nínú iṣẹ́ òun náà ni ada'u manasikil hajji wal umra. Ada'u manasikil hajji wal umra, òun náà ni kẹ́yìn rí hajj ṣe, kó di aláàjì, kó sì di aláàjà, kó lọ sí Mẹ́kà nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí. Iṣẹ́ tó fi dáa jù òun náà ni kí èèyàn kówó kalẹ̀ kó lọ Mẹ́kà láti lè lọ ṣe ìjọsìn, nítorí pé kò sí nǹkan kankan tá ń lọ ṣe ní Mẹ́kà tó ju ìjọsìn lọ. Ìjọsìn là ń lọ ṣe. Bọ́lá ti wá kẹ́ ọ, tọ́lọ́ ń gbà fún ọ, ó yẹ kéèyàn lọ sí Mẹ́kà láti lè lọ ṣe hajj, nítorí pé lára òpó Islam léyìí tí Islam ọmọ èdè ènìyàn tí ó fi máa pé, lára rẹ̀ náà ní iṣẹ́ hajj ń bẹ. Nítorí pé Islam tá a wà nínú rẹ̀ yìí, buniyal Islam ala khamsin, Ànábì ní a gbé Islam kalẹ̀ lórí òpó márùn-ún. Àkọ́kọ́ ń bẹ náà ní ìjẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, kádẹ́mọ̀ ìgbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ rẹ̀ ni. Nígbà tá a bá ti mọ̀ bẹ́ẹ̀, a máa kírun sásìkò rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, a máa gbàwẹ̀ nígbà tí oṣù Ramadan bá dé. Bẹ́ẹ̀ bákan náà, a máa yọ zaka nínú owó wa nígbà tí zaka bá ti wọ́wọ́ wa. Bẹ́ẹ̀ bákan náà, a lọ sí hajj. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ọ̀rọ̀ yẹn Ọlọ́run lórí gbogbo ẹni tí ó bá lágbára, owó ń bẹ lọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ni agbára tara ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yẹn Ọlọ́run lórí ẹni tọ̀hún èyí náà ní pé kó lọ ṣe hajj. Wa man kafara fa inna Allaha ghaniyyun 'anil 'alamin. Gbogbo ẹni tó bá wá kọ̀, tó wọ́n ń bẹ lọ́dọ̀ rẹ̀, agbára ń bẹ lọ́dọ̀ rẹ̀, ọ̀nà dá ọwọ́ kọ̀ Ọlọ́run ṣe hajj. Ọlọ́run ní fa inna Allaha ghaniyyun 'anil 'alamin. Ọlọ́run lóun rọrọ̀ ju gbogbo ohun tí ń jáyé lọ. Ọlọ́run lóun ò nídìí owó rẹ̀, bẹ́ẹ̀ náà ni òun ò nídìí gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ lọ́lá, nítorí pé àǹfààní tí ń bẹ níbi hajj, àwa tá a bá ṣe náà lání. Gbogbo olówó tó lówó tí ò lọ hajj, àwọn àǹfààní bàǹtàbàǹtà tí ń bẹ níbi iṣẹ́ hajj, ká máa mọ̀ yí pé irú olówó ẹni tó lówó bẹ́ẹ̀ tí ò dẹ̀ lọ, olúwa rẹ̀ ó ti pàdánù àwọn àǹfààní tí ń bẹ níbi iṣẹ́ hajj. Olúwa rẹ̀ ó ti pàdánù àǹfààní tí ń bẹ ń bẹ ni. Ìlànà àkọ́kọ́, àdáwù manasikil hajj wal umra, kárí bí a ṣe hajj nínú oṣù Dhul-Hijjah yìí, nínú mẹ́wàá yìí. Bẹ́ẹ̀ bákan náà, kárí bí a ṣe umra. Ìdán ẹ̀yẹ́ lè gbéra ní ìlú rẹ̀ kódà lọ sí Mẹ́kà, kó ṣe méjèèjì pọ̀, yóò ṣe umra, bẹ́ẹ̀ bákan náà yóò ṣe hajj lórí iṣẹ́ hajj èyí tí ó bá mú láti ṣe, nítorí pé tamattu ń bẹ. Àtamattu òun náà ní pé kẹgbẹ́ ara mi ní àsìkò hajj lára mi pé yóò kọ́kọ́ gbé ara mi ti umra. Nígbà ó bá gbé ara mi ti umra, yóò ṣe umra. Nígbà tí ó bá ti parí umra, yóò máa wá retí ọjọ́ kẹjọ nínú oṣù Zulhijja láti gbé ara mi ti hajj, láti ṣe hajj. Ìdáná èèyàn lè ṣe méjèèjì pọ̀, yóò ṣe umra, yóò sì ṣe hajj. Bẹ́ẹ̀ bákan náà, èèyàn sì lè ṣe hajj nìkan. Ìdánibọ́ bá ti ṣe wo ẹnìkan náà ni ó ti ṣe ṣe ẹ̀ṣá rẹ̀. Èèyàn lè ṣe méjèèjì, èèyàn sì lè ṣe ẹyọ̀kan náà. Ṣùgbọ́n èyí tó fi dáa fún wa ẹ̀yin náà ní pé kárí pé a ṣe méjèèjì, nítorí pé kábà lè gba ládàá ti hajj, bẹ́ẹ̀ bákan náà á gba ládàá ti umra. Wọ́n ní alhajj wal umra, wọ́n ní afdal ma yumkin an yakuma bihi almuslim fi al-ayyam al-ashr al-awail min dhil-hijja. Lára tó fi lọ́lá jù fún mùsùlùmí láti ṣe fẹ́ni tó bá lágbára bẹ́ẹ̀ nínú oṣù Zulhijja yìí, nínú oṣù Zulhijja tí ń bọ̀ yìí, òun náà ní pé kó ṣe hajj àti umra. Wa inna man yassara Allahu ta'ala lahu al-hajja ila bayti al-haram. Gbogbo ẹni tọ́lọ́run bá ṣe é nírọ̀rùn fún láti ṣe hajj, tóun náà dé Mẹ́kà, torí àwọn iṣẹ́ hajj ṣe, bẹ́ẹ̀ bákan náà orí iṣẹ́ umra ṣe, ala shakli al-matlub, lórí bí a ti ṣe fẹ́ bánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti ṣe ṣe lálàyé fún wa, fa inna jaza'ahu aljanna. Ọlọ́run jẹ́ kó yé wa yí pé ẹ̀san irú ẹni bẹ́ẹ̀, Ànábì jẹ́ kó yé pé ẹ̀san irú ẹni bẹ́ẹ̀ ọgbà àlìjánà ni. Àlìjánà láàfin sẹ̀san fúnru ẹni bẹ́ẹ̀, léyìí tí ń túmọ̀ sí pé ẹni tó lówó lọ́wọ́ tí ò ṣe hajj, ẹ wo odidi oore ńláńlá tí ń ṣe àlìjánà.
Ó pàdánù rẹ̀ fúnra rẹ̀ sábà polówó tí ò lọ hajj, nítorí pé ẹni tí ó bá ti ṣe hajj ti di kèfèrí. Naam, bi idhnillahi ta'ala. Liqawli rasuli sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ Anábì jẹ́ kó yẹ pé al-umratu ila al-umra, umra kan sí mi, kaffaratun lima baynahuma, yóò máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ láàrin méjèèjì. Wal-hajjul mabrur laysa lahu jazaa. Ẹ wá rí hajj tá a gbà wọlé, hajj tó dáa, hajj tẹ́yìn ẹ̀ ṣe tó dáa, tó farabalẹ̀ tó ṣe, tó dẹ̀ tẹ̀lé ìlànà Anábì wa Muhammad bá anábì ti ṣe ṣe. Anábì jẹ́ kó yọ ayé pé laysa lahu jazaa, kò sí ẹ̀san kan tá a fẹ́ san fún irú ẹni bẹ́ẹ̀ illa aljanna, àyàfi ọgbà àlìjánà. Bàbá sì wo ntí ó jẹ́ ntí mùsùlùmí ran kan rẹ̀ jù, ọ̀nà ni ọgbà àlìjánà, nítorí pé gbogbo wàhálà tá à ń ṣe láyé, à ń kírun, à ń gbàwẹ̀, à ń yọ zàká, à ń ṣiṣẹ́ olóore, kò sí méjì tí mùsùlùmí fi ń wá tójú wípé kọ́rọ̀ rẹ̀ kọjá sí ọgbà àlìjánà lọ. Nítorí pé gbogbo ẹni tí Ọlọ́run bá mú jìnnà kúrò nínú iná, irú wọn mà ti jèrè, nítorí pé ẹni tọ́rọ̀ rẹ̀ bá ti kúrò níbi iná, èyí tó kan náà ní pé kó wọ ọgbà àlìjánà. Atọ́rọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe ibùgbé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣe ní ọgbà àlìjánà, Ọlọ́run ṣe ibùgbé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣe ní ilé iná o. Wal-hajjul mabrur, ẹ̀rí hajj tá a gbà wọlé tó dáa ni, huwa al-hajju alladhi yuwafiq hadi rasuli sallallahu alayhi wa sallam. Ọ̀hún náà ni hajj tó jẹ́ pé nígbà tẹ́ni tó ṣe hajj, nígbà tó ṣe, ó ṣe déédéé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí ànábì gbé kalẹ̀ nígbà tá a bá fẹ́ ṣe hajj. Nítorí pé Ànábì wa Muhammad sallam ó ṣe hajj lójú àwọn sàhábà, ànábì sì wá ń sọ fún àwọn sàhábà yìí pé khudhu anni manasikakum, ẹ̀yin sàhábà, ẹ máa wo bí mo ti ṣe ń ṣe iṣẹ́ hajj yìí o, bí mo ti ṣe ń ṣe yìí náà, bẹ́ẹ̀ náà ni kí ẹ̀yin tẹ́ jẹ́ ìjọ mi, bẹ́ẹ̀ náà ni kẹ́yin náà máa ṣe. Walam yukhalituhu ay ithm, nígbà tó ṣe hajj yìí kò sí ìdẹ́ṣẹ̀ kankan níbẹ̀, kò sí ìdẹ́ṣẹ̀ kankan níbi iṣẹ́ hajj rẹ̀ tó ṣe. Bẹ́ẹ̀ náà ni kò ṣe é nítorí kárí mi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí wọ́n ń ṣe hajj wọn nítorí kárí mi ni. Lọ́fà ẹlòmíì náà yọ lọ ẹ̀yìn láàrin lẹ́yìn rẹ̀, ẹ̀yìn yọ wá kẹyìn Mẹ́kà, kó tó lè sọ̀rọ̀ mélòó kan yọ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, nítorí káwọn èèyàn kí wọ́n bá lè mọ̀ yìí pé ó lọ sí hajj. Lóòótọ́ ni tó bá dé pé nítorí afẹ́ ayé èyí náà la bá fi ṣe hajj, èyí tó dájú ni pé ọlá tí ń bẹ níbi hajj, èrè tí ń bẹ níbi hajj àní padà rí, nítorí pé a ṣe nítorí káwọn èèyàn kí wọ́n bá lè mọ̀ pé wá lálàájì. Báwọn èèyàn bá sì ti ń pè wá lálàájì, á rí i pé nítorí tá a fi ṣe náà nìyẹn, kò wá sí ládàá kan èyí tá a fẹ́ gbà èyí lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé tó bá dijọ́ àlùkìyámọ̀ tọ́lọ́run bá ń sẹ̀san fún àwọn alálàájì, irú ẹni bẹ́ẹ̀ náà yóò wá dúró lórí pé òun náà fẹ́ gbẹ̀san torí pé òun náà òun ṣe hajj nígbà tó ń bẹ láyé. Ọlọ́run yóò máa wá sọ fún mi pé ó ṣe nítorí káwọn èèyàn kan bá lè máa pè é ní aláàjì aláàjà ni, wọ́n sì ti pè é bẹ́ẹ̀ láyé, ó tàn, kò sí ládàá kan tó fẹ́ gbà lọ́dọ̀ àwa Ọlọ́run lẹ́nìí. Ọlọ́run ṣe èmi àti Ọlọ́run sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o, aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà kò gbọ́dọ̀ ṣe nítorí kí ẹ bá lè mọ̀ yí pé ó ṣe hajj. Bẹ́ẹ̀ bákan náà hajj rẹ̀ gbọ́dọ̀ mórí bọ́ kúrò níbi ìdẹ́ṣẹ̀ síwájú ìdẹ́ṣẹ̀ sí iwájú Ọlọ́run, ó gbọ́dọ̀ mórí bọ́ kúrò níbi ìwà bàjẹ́. Hajj rẹ̀ gbọ́dọ̀ kún fún as-salihati wal khairat, àwọn nǹkan tó dáa àti àwọn nǹkan rẹ̀, èyí ló gbọ́dọ̀ kún níbi iṣẹ́ hajj rẹ̀ èyí tí ó bá ṣe. Irú hajj yìí èyí náà ni a fi ọgbà àlìjẹ́nà fi san ẹni tó bá ṣe é bẹ́ẹ̀, ọgbà àlìjẹ́nà la fi san lẹ́san. Náà bákan náà lára àwọn iṣẹ́ èyí tá a gbọ́dọ̀ ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí, asiyamu fi ashri Zulhijja, òun náà ni ká gbààwẹ̀ nínú oṣù tí Zulhijja èyí tí ń bọ̀ lọ́nà. A lè sọ fúnra wa, a ní nínú ìlànà Ànábì wa Muhammad, òun náà ni wípé kárí wípé a gbààwẹ̀ nígbà tí oṣù yẹn bá ti lé títí di mẹ́sàn-án rẹ̀, títí di mẹ́sàn-án, nítorí pé mẹ́sàn-án yẹn gangan níjọ́ Àràfá. Àwa tá à ń bẹ ńlẹ́ tá a sí Mẹ́kà, a gbọ́dọ̀ rí wípé a gbààwẹ̀ yẹn láti àkọ́kọ́ títí di mẹ́sàn-án. Eléyìí náà ń bá pé afẹ́ ni kì í ṣe túláàsì. Ṣùgbọ́n nígbà tá a bá fojú rẹ̀nà rẹ̀, tá a bá ṣe é, mélòó la ti ṣe ní iṣẹ́ olóore síwájú Ọlọ́run tọ́lọ́run ti tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa tó fi wá lọ́kàn balẹ̀ páwa náà lè dọ́mọ àlìjẹ́nnà. Ìdání gbogbo àwọn àsìkò iṣẹ́ olóore wọ̀nyí, ó yẹ ká máa fojú rẹ̀nà rẹ̀, ó yẹ ká lè máa pọ̀ níbi iṣẹ́ olóore, kí lẹ́yìn náà kó ba lè máa kún dáadáa wa èyí tá à ń ṣe sí iwájú Ọlọ́run. Láti ibẹ̀ lọ, àwa náà ti bẹ̀ di ọmọ ọgbà àlìjẹ́nnà. Kọ́lọ́n ṣe èmi àti Ọlọ́run ṣe wá ní ọmọ ọgbà àlìjẹ́nnà. Wa huwa yadkhulu min al-a'mali as-salihah, wọ́n ní ká gbààwẹ̀ yìí, wọ́n ní lára àwọn iṣẹ́ tó dáa ni, bal yu'addu min afdali al-a'mali as-salihah, kọ́lá lára àwọn iṣẹ́ yìí tó dáa lára rẹ̀ ẹ̀ náà ni ẹ̀ ń bẹ. Faqad adafahu Allahu ta'ala ila nafsihi, nítorí pé tá a bá wo àwẹ̀, á rí pé ẹ̀san rẹ̀ Ọlọ́run ṣàfitì rẹ̀ sọ́dọ̀ ara rẹ̀.
Bisababi uluwi sha'nihi, sábà wípé ká gbààwẹ̀ á rí i pé ntọ́ gbọ̀ngbọ́n ni. Bẹ́ẹ̀ bákan náà, èyí tí ó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run ni lọ́lọ́run fi ṣàfitì ẹ̀san rẹ̀, ó fi ṣàfitì rẹ̀ sọ́dọ̀ ara rẹ̀. Faqad qala subhanahu fil hadith al-qudsi, bàbá wọ Ọlọ́run sọ fún wa nínú hadith al-qudsi. Ọlọ́run ní kullu amali ibn Ádámà lahu, gbogbo iṣẹ́ tí ọmọ ànábì Ádámà bá ṣe tí ẹ ní o, illa siyam, àyàfi àwẹ̀, fa innahu li, àwẹ̀ yìí o tèmi Ọlọ́run ni o, wa ana ajzi bihi, èmi náà ní sì san aláwẹ̀ lẹ́san rẹ̀. Wa siyamu junnatun, bàbá wọ àwẹ̀ á rí i pé àwẹ̀ á máa ṣọ́ ni kúrò níbi gbogbo àwọn àárẹ̀ kéékèèké. Bẹ́ẹ̀ bákan náà àwẹ̀ á máa ṣọ́ ni kúrò níbi àádẹ́ṣẹ̀ sí iwájú Ọlọ́run. Kí ló fà á rí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ó fẹ́ sọ àsọ́ọ́lẹ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ nípa tó lè máa dín ṣáwà wọn, èyí tí ń wùyàn, tí ń wọ ọkùnrin lára obìnrin, èyí tó lè máa dín ikù, Ànábì sọ fún wa pé ya ma'ashara shabab, ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ o, man istata'a minkumul ba'a, gbogbo ẹni tó bá lágbára tara, bẹ́ẹ̀ bákan náà ó lágbára tówó, falyatazawwaj, irú ẹni bẹ́ẹ̀ kó lọ fẹ́yàwó, fa innahu aghaddu lil basar, nítorí pé eléyìí náà ni ó máa jẹ́ kí ó rẹ ojú rẹ̀ ńlẹ̀, wa ahsanu lil farj, bẹ́ẹ̀ bákan náà ni ó jẹ́ kí ó máa ṣọ́ ojú ara rẹ̀. Ànábì wa ni fa in lam yastati' fa alayhi bis-sawm, Ànábì ní ẹni tí ó bá wá lágbára tara kò lágbára tówó, irú ẹni bẹ́ẹ̀ kó máa pọ̀ níbi ìmáa gbààwẹ̀, fa inna lahu wija, nítorí pé ká máa gbààwẹ̀ yìí yóò máa jẹ́ ìṣọ́ fún mùsùlùmí náà ni ò ní jẹ́ kí mùsùlùmí kó dẹ́ṣẹ̀ sí iwájú Ọlọ́run, kò ní jẹ́ kí mùsùlùmí kó ṣe tí Ọlọ́run tí ó ṣe léèwọ̀ fún. Fa idha kana yawmu sawmu ahadikum, wọ́n ní tó bá wá di ọjọ́ tí ẹnì kọ̀ọ̀kan yín tẹ̀ gbàwẹ̀, ọjọ́ tí ń jẹ́ ọjọ́ àwẹ̀ yín, Ọlọ́run ní Ànábì ní ẹ gbọ́dọ̀ hùwà tí ò dáa o, àwọn ọ̀rọ̀ tí ò dáa ò gbọ́dọ̀ máa, àwọn ọ̀rọ̀ tí ò dáa ò gbọ́dọ̀ máa jáde lẹ́nu yín o. Qala fa in sabahu ahadun, bẹ́ẹ̀ nìkan bá wá bú yín lọ́jọ́ tẹ̀ ń bẹ nú àwẹ̀, àbí ó fẹ́ gbógun tì yín, ó fẹ́ bá yín jà, ẹ máa sọ fún irú ẹni bẹ́ẹ̀ yìí pé inni mru'un sa'im, èmi o inú àwẹ̀ ni mò ń bẹ. Aláàwẹ̀ bá yàn jà, bẹ́ẹ̀ náà ni aláàwẹ̀ kì í búyàn, nítorí pé nínú ìjọsìn ní bẹ. Wa qad khassa an-nabiyyu sallallahu alayhi wa sallam yawma Arafa. Bàbá wo Ànábì wa Muhammad ṣe lẹ́dàá yẹn rí, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́ máa lọ bá Ànábì wa Muhammad yawma Arafa bisiyam, yawma Arafa bisiyam. Ànábì ṣẹ̀ṣà ọjọ́ Àràfá yẹn pé ọjọ́ kan ní táwa mùsùlùmí ta gbọ́dọ̀ fi gbàwẹ̀. Ìyẹn láwa tá à ń bẹ ní ilé, yàtọ̀ sáwọn alálàájì. Àwọn alálàájì wọn ò ní gbàwẹ̀, wọn ò ní fi ọjọ́ yẹn fi gbàwẹ̀. Nítorí kíni? Nítorí ká ara wọn ba lè le níbi àti máa ṣàdúà, àti máa ka Al-Qur'an, àti máa ṣe iṣẹ́ olóore sí iwájú Ọlọ́run ní ọjọ́ náà. Min bayni al-ayyam al-ashr al-awa'il, láàrin àwọn ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, Ànábì ṣẹ̀ṣẹ̀ ọjọ́ 9 yẹn ní ọjọ́ tí àwa mùsùlùmí gbọ́dọ̀ fi gbàwẹ̀. Ìdán Ànábì pàtàkì ọjọ́ náà, ó lè ṣàkólé kan rẹ̀ púpọ̀. Wa bayyana fadlahu, Ànábì lè ṣàlàyé ọlá èyí tí ń bẹ fún àwẹ̀ ọjọ́ náà. Lára rẹ̀ náà ni èyí tí a mẹ́nubà wípé yóò máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ́ fódìdí ọdún kan tá a ti lò sẹ́yìn. Bẹ́ẹ̀ bákan náà ìpa ẹ̀ṣẹ̀ rẹ́ fódìdí ọdún kan èyí tí ó bá tún tẹ̀lé bákan náà. Wa ala dhalika, lórí bẹ́ẹ̀, fa innahu yusannu lil muslimi sawma al-ayyami at-tis'a. Ìdán aṣẹ́ ní ìlànà Ànábì wa Muhammad fún gbogbo mùsùlùmí láti gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án nínú oṣù Dhul-Hijjah, li'anna rasula sallallahu alayhi wa sallam hatha ala al-amali as-salihi fiha. Nítorí pé Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá Ànábì, Ànábì ṣe wá lójú kòkòrò iṣẹ́ olóore ní ọjọ́ náà. Ìdánlára iṣẹ́ olóore òun náà ni ká gbààwẹ̀. Bẹ́ẹ̀ bákan náà lára iṣẹ́ olóore ní ọjọ́ 10 nínú oṣù Dhul-Hijjah yìí tí à ń wí fúnra wa yìí, as-salatu fi ashri Dhul-Hijjah, òun náà ni ìdúnmímọ́ ìmáa kírun ní 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah. Ìkọ́fẹ́ kọjá pé ìrun kíkí yìí náà á rí i pé n tá gbọ́dọ̀ máa fi ráre nínú gbogbo àwọn ọjọ́ ayé wa ni, ṣùgbọ́n ká kí sásìkò rẹ̀ tó kápá ní 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, ó kápá púpọ̀, torí pé as-salatu min ajallil a'mal. Bá a bá wo ìrun kíkí, á rí i pé lára àwọn iṣẹ́ yìí tí ó gbọngbọ́n jù, lára iṣẹ́ yìí tí ó pàtàkì jù Lára iṣẹ́ yìí tí ó lọ́lá jù lára rẹ̀ ní ìrun kíkí ń bẹ. Wa yajibu ala al-muslimi an yuhafiza alayha fi waqtiha. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí iná ló jẹ́ pé à ń kírun, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò kírun sásìkò rẹ̀. Bàbá dẹ̀ wo, a rí pé Ọlọ́run sọ fún wa pé inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ìrun tá a rí yìí, a rí pé ntọ́lọ́ ń fàsìkò sí ni, kì í ṣe pé bóyá àsìkò tá a bá ti ráyè iná láàmú kí. Kọ́dà ìrun kíkí lọ́dọ̀ ẹlòmíì, bóyá ẹni tó bá ráyè ní kó kí sásìkò rẹ̀, ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ ẹlòmíì nìyẹn. Léyìí tó sì jẹ́ pé àtẹni tó ráàyè, àtẹni tí ò ráyè, àtẹni tí ń ṣiṣẹ́, àtẹni tí ò ṣiṣẹ́, tásìkò òrùn bá ti tó, a gbọ́dọ̀ fi gbogbo ohun tá a bá ń ṣe, a gbọ́dọ̀ fi kalẹ̀ ni. Torí pé tá a bá wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní Ànábì a máa bá àwọn ará ilé rẹ̀ ṣeré, àwọn ìyàwó rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ànábì bá gbọ́ tí wọ́n bá pè irun, wọ́n ní ojú Ànábì apọ́n bí ìgbà yìí pé òun àtàwọn ará ilé rẹ̀ wọ́n ń jà ní, yọ sáré láti lè lọ jẹ́ pé Ọlọ́run ọba rẹ̀. Ìdáni bó ti ṣe yẹ kí ìṣesí àwa mùsùlùmí tòní náà, bó ti ṣe yẹ kí ìṣesí wa rí, a ní láti rí wípé à ń pàtàkì irun, a sì ń kí sásìkò rẹ̀, kì í ṣe pé bóyá ká máa kí lásìkò gbà tí àbáráyè. Wa yajibu ala al-muslimi an yuhafiza alayha. A gbọ́dọ̀ pàtàkì irun wa, ká dẹ̀ máa ṣọ́ àwọn àkíkò rẹ̀, fi jama'atin, ká dẹ̀ máa kí pẹ̀lú àwọn jàmáà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà ní kírun lónìí, ṣùgbọ́n ìrun àdákí èyí náà ló fi pọ̀jù fún ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí. Léyìí tó dẹ̀ jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti jẹ́ ká mọ ìyàtọ̀ láàrin ìrun tá a bá kí pẹ̀lú àwọn jàmáà àti ìrun tá a bá kí pẹ̀lú tá a bá kí láwa nìkan. Wọ́n jẹ́ kó yẹ pé ládàá 28 àbí 27 èyí náà ní bẹ nínú ìrun tá a bá kí pẹ̀lú àwọn jàmáà. Ṣùgbọ́n ìta bá kí láwa nìkan, bá a bá kí dáadáa láàfin gba ládàá ẹyọ kan. Bá a bá wò á rí wípé ìyàtọ̀ yìí tí ó tóbi níbẹ̀ láàrin méjèèjì. Wa an yukthira min ada'i nawafil. Bá a bá ti wá rí wípé a ṣe iṣẹ́ ọ̀rọ̀ yẹn bùṣe, nítorí pé ọ̀rọ̀ yẹn ni lágbọ́dọ̀ pàtàkì rẹ̀, èyí lágbọ́dọ̀ gbéléwájú náà, nítorí pé eléyìí ń gangan iná ni tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀. Bàbá ti wá rí pé a ṣe ọ̀rọ̀ yẹn tá a ṣe dáadáa, tá a ṣe àwọn àkókò rẹ̀, tá a dẹ̀ ṣe bọ́lá ti ṣe fẹ́ àti bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti ṣe ṣe lálàyé fún wa, èyí tó wá kàn náà ni wípé ká máa yan náfìlà. Bàbá wo àwọn náfìlà wọ̀nyí, àwọn àsìkò wà ńlẹ̀ rẹpẹtẹ èyí tá a fi lè yan náfìlà, pàápàá jùlọ mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, ẹ má jẹ́ ká fi ṣeré o. Sọ̀látù dúhà ńbẹ́ńbẹ́, ìrun tá a máa kí nígbà tí lọ́wọ́ nǹkan bí aago 10 àbágo 9:30 títí lọ di àsìkò gbà tí àyílà yóò fi máa wọlé, a rí i pé ìrun kan ni èyí tí ó pàtàkì, èyí tó fi kéré jù nínú rákà rẹ̀ èyí náà ní náfìlà méjì, èyí tó fi wá pọ̀ jù bóyá mẹ́jọ àbí mẹ́rin. Ìdẹ́ni gbogbo àwọn nǹkan wọ̀nyí, èyí náà la gbọ́dọ̀ ṣe alápàǹtẹ̀tẹ̀ rẹ̀ lásìkò mẹ́wàá àkọ́kọ́ ní oṣù Zulhijjah yìí, nítorí ká ba lè tara rẹ̀ léyìí tá a fi rí ọ̀pọ̀lọpọ̀ èrè àti ládẹ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Fahiya min ahsanil qurbat, lára àwọn èyí tó lè mú wa súnmọ́ Ọlọ́run púpọ̀ lára rẹ̀ náà ní náfìlà. Wa qad qala rasulu sallallahu alayhi wa sallam fima yarwihi an rabbihi. Dáadáa Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, lára àdísì èyí tí ó pọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ tá a mọ̀ sí àdísì al-Qudusi. Ànábì ní wa ma yazalu abdi yataqarrabu ilayya bin nawafili hatta uhibbahu. Ọlọ́run ní ẹrú mi kò ní yẹ̀ kò gbò lẹ́ni tí ó máa súnmọ́ èmi Ọlọ́run pẹ̀lú àwọn náfìlà. Bàbá wo náfìlà a lè yàn lọ́sàn-án, bẹ́ẹ̀ bákan náà a lè mú náfìlà wá láàrin òru. Ànábì dẹ̀ ti ṣàlàyé bá ti ṣe máa yan náfìlà wa. Ànábì ní salatul layli mathna mathna, ìrun tá a bá fẹ́ máa kí lóru, méjì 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 á máa sálámà, méjì méjì á máa sálámà, méjì méjì á máa sálámà náà láàfin máa kí. Ọlọ́run ní ẹrú mi ò ní máa súnmọ́ òun pẹ̀lú àwọn náfìlà hatta uhibbahu, tí ìdìgbà tẹ́mi Ọlọ́run yóò fi máa nífẹ̀ẹ́ rẹ̀. Ìdánlára tí yóò máa jẹ́ òkùnfà ìnífẹ̀ẹ́ Ọlọ́run sẹ́rú, òun náà ní ká máa yan náfìlà, ká máa pọ̀ níbi ìmáa mú náfìlà wáyé. Bẹ́ẹ̀ bákan náà, lára àwọn iṣẹ́ olóore nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah tí ń bọ̀ lọ́nà yìí, àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run kọ́nà òjò dé bá wa láyé, at-takbiru wat-tahmidu wat-tahlilu wa-dhikr. Ìdán gbọ́dọ̀ Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamdu. Ìdán gbọ́dọ̀ yìí lára àwọn gbọ́dọ̀ nǹkan ni èyí tí a gbọ́dọ̀ rí wípé a gbọ́dọ̀ pọ̀ níbi ìmáa wí nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah èyí tí ń bọ̀ lọ́nà wọ̀nyí.
Bẹ́ẹ̀ bákan náà, qala al-Bukhari kana ibn Umar wa Abu Huraira. Imaamu Bukhari wọ́n jẹ́ kó yé wa nínú tírà àwọn tá a mọ̀ sí Sahihul Bukhari. Wọ́n ní Ibn Umar wa Abu Huraira radiyallahu anhuma, àwọn méjèèjì wọ̀nyí, yakhrujani ila suq, wọ́n a máa kọjá lọ sọ́jà, fi ayyamil ashr, ní ọjọ́ kẹwàá nínú oṣù Dhul-Hijjah, yukabbiran, àwọn méjèèjì wọn a máa gbé Ọlọ́run tóbi, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Wa yukabbiru an-nas, bẹ́ẹ̀ bákan náà àwọn èèyàn náà wọn a máa gbé Ọlọ́run tóbi bí takbirihima, sábà pé àwọn méjèèjì ni wọ́n ń gbé Ọlọ́run tóbi, àwọn èèyàn náà wọn a máa kọ́ṣe wọn, àwọn náà bẹ̀rẹ̀ sí ní gbé Ọlọ́run tóbi. Wa qala wa kana Umar yukabbiru fi qibtihi, wọ́n jẹ́ kọ́ ẹgbẹ́ Umar òun náà tún máa gbé Ọlọ́run ọba tóbi láàyè rẹ̀ níbi tó dé sí ní ìlú Mínà. Fayasma'uhu ahlul masjidi, àwọn tí wọ́n ń bẹ nínú mọ́sálásí wọn a máa gbọ́ níbi ohùn rẹ̀, níbi ìgbé Ọlọ́run tóbi. Fayukabbirun, àwọn náà tún máa gbé Ọlọ́run tóbi. Ìdán a gbọ́dọ̀ pọ̀ níbi máa gbé Ọlọ́run tóbi nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, nígbà tí oṣù yẹn bá ti lé. Eléyìí là ń pè ní at-takbir al-mutlaq, léyìí tó lé pé kò sásìkò kan èyí tá à ní máa wí gbólóhùn yìí. Bẹ́ẹ̀ náà ni kò sáàyè tá à ti ní máa wí, àyàfi àwọn àyè tó bá jẹ́ àyè ẹ̀gbin, àyè ìdọ̀tí, èyí tá à ti lè máa ṣe ìjọsìn níbẹ̀ nìkan náà láti ní máa wí gbólóhùn yìí. Kí Ọlọ́run bá dákun, gbogbo èyí tá a bá rí ṣe níbẹ̀ ní ìjọsìn níṣẹ́ olóore, kọ́lọ́n tẹ́wọ́ gbà ní ọ̀dọ̀ wa o. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad, ẹni ọlá, ẹni iyì, ẹni àgbéga, ẹni tọ́lọ̀ ń pọ́nlé láàrin, ẹni tọ́lọ̀ ń ṣe lẹ́ni ọlá, ẹni àpọ́nlé láàrin àwọn ànábì rẹ̀. Ànábì wa Muhammad yìí sallallahu alayhi wa sallam, ó jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe fi rán, kò yọ ọ́ kù, bẹ́ẹ̀ náà ni kò fi kún. Ẹni aláfọ, ẹni tá a fọkàn tán níbi iṣẹ́ Ọlọ́run léyìí tí ọ̀jàmbá rẹ̀, ọ̀hún náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtúnwọ̀n àtẹ̀wọ́n aráalé rẹ̀ àti àwọn sàhábà àti àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad. Ìkẹ́ yìí Ọlọ́run kó pín kárí ẹnì kọ̀ọ̀kan wa o, aláàánú ti Ọlọ́run. Gẹ́gẹ́ bí àlàyé tá ń bá ń bọ̀ fúnra wa, à ń sọ̀rọ̀ fúnra wa lórí àwọn ìjọsìn èyí tó yẹ á ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah. A dẹ̀ ti mẹ́nu bà ọ̀pọ̀lọpọ̀ níbi àwọn ìjọsìn èyí tó yẹ ká ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí. Lára rẹ̀ òun náà ní iṣẹ́ hajj fẹ́ni tó bá lágbára rẹ̀, umra fẹ́ni tó bá lágbára rẹ̀, lára rẹ̀ ni. Bẹ́ẹ̀ bákan náà ìgbà àwẹ̀, ìdán a gbọ́dọ̀ ṣojú kòkòrò láti gba àwẹ̀ nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí. Bẹ́ẹ̀ bákan náà kápọ̀ níbi iṣẹ́ olóore, kápọ̀ níbi ìmọ̀ gbólóhùn Allahu Akbar, Allahu Akbar. A rí wípé orí ibẹ̀ yẹn èyí náà ni a ti dúró. Ìmọ̀ gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, gẹ́gẹ́ bá ti ṣe láyé àlàyé fúnra wa, a rí wípé gbólóhùn yìí ọ̀nà méjì ni àwọn àfáà tí wọ́n pín sí: takbir al-mutlaq wa takbir al-muqayyad. Takbir al-mutlaq, gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, èyí tí a máa wí léyìí tí ó kàsìkò kan, ọ̀nà ni nígbà tí oṣù yìí bá ti lé. Gbogbo àwọn mùsùlùmí a gbọ́dọ̀ máa wí gbólóhùn yìí, abẹ́nú ọkọ̀ ni, abẹ́nú ilé wa ni, a gbọ́dọ̀ máa rí wípé à ń wí gbólóhùn yìí.
Èyí tó wá jẹ́ èyí tó dé pé a gbé kalẹ̀ lórí àwọn àkókò pé àkókò kan la gbọ́dọ̀ máa retí náà ká tó wí, òun là ń pè ní at-takbir al-muqayyad. Èyí ń ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 nínú oṣù Dhul-Hijjah, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 12 nínú oṣù Dhul-Hijjah, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 13 nínú oṣù Dhul-Hijjah. Ìdáná eléyìí níkẹyìn ìgbà tá a bá ti kírun ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan, èyí náà ni a máa wí léyìí tá a máa fi dá wíwí rẹ̀ dúró nígbà tí a bá ti kí àsìrì ọjọ́ 13 nínú oṣù Dhul-Hijjah, nígbà tá a bá ti kí ibùṣe, ibẹ̀ náà láti dá dúró. Náà wọ́n á jẹ́ kó yẹ pé wa kana Umar yukabbir. Ẹ̀rí Umar a máa wí gbólóhùn yìí nígbà tí ó bá wà ní àyè rẹ̀ níbi tó dé sí ní ìlú Mínà. Àwọn tí wọ́n wà nínú mọ́sálásí wọn á gbọ́ níbi tí nígbà tí wọ́n wí gbólóhùn yìí, àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa gbé Ọlọ́run tóbi. Wa yukabbir ahlul aswaq, bẹ́ẹ̀ bákan náà àwọn tí wọ́n ń bẹ lọ́jà, àwọn náà wọ́n máa gbé gbólóhùn yìí tóbi. Ìdán ìdí ọjà mi ni mò ń bẹ, ìlè máa wí, kò sọ̀rọ̀ ń bẹ. Bàbá ń bẹ nídìí ọjà wa, ó yẹ ká lè máa wí gbólóhùn wọ̀nyí, nítorí gbólóhùn kan ni èyí tí ó ní ọlá púpọ̀. Wa kana Ibn Umar yukabbir bi Mina, bẹ́ẹ̀ bákan náà Ibn Umar òun náà a máa gbé Ọlọ́run tóbi ní Mina tilka ní òru ní ọjọ́ tí àwọn yìí ti ń ṣe ọjọ́ 10 nínú oṣù Dhul-Hijjah. Bẹ́ẹ̀ bákan náà wa ala firashihi, nígbà tí bá ń bẹ níbi ẹní rẹ̀ tó bá jòkó lé lórí níbi ibùjókòó rẹ̀, a máa wí. Bẹ́ẹ̀ bákan náà tí bá rìn lọ, a máa wí. Ìdánù kò sáàyè ibi tá a ti lè wí. À ń bẹ níjòkó ni, à ń lọ ni, à ń rìn lọ ni, a sáré wípé à ń wí gbólóhùn yìí nígbà tí oṣù Dhul-Hijjah yìí tí ó bá ti lé sókè. Wọ́n ní tilkal ayyam jami'an, wọ́n ní gbogbo àwọn ọjọ́ wọ̀nyí ọjọ́ kan ni èyí tí a fi máa wí gbólóhùn Allahu akbar, Allahu akbar. Wa ala dhalika fa innahu yustahabbu lil muslim aljahru fi takbir. Ìdán a ṣe ní ìlànà Ànábì wa Muhammad, afẹ́ fún mùsùlùmí wípé kí a máa gbé ohùn wa sókè nígbà tí a bá fẹ́ máa wí gbólóhùn wọ̀nyí. Ìyẹn láwa tá a bá jọkùnrin, àwọn obìnrin àwọn máa wí ní jẹ́jẹ́. Wa fi hadhihi al-ayyam al-mubaraka an yurfa sawtahu bihi. Òun náà ni wípé an yarfa al-muslim sawtahu bihi, mùsùlùmí gbọ́dọ̀ máa gbé ohùn rẹ̀ sókè níbi àti máa wí gbólóhùn yìí. Náà lára àwọn iṣẹ́ olóore bákan náà tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, as-sadaqatu fi ashri Dhul-Hijjah, òun náà ni ìmáa ṣe sàrà. Bàbá wo ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí lónìí, a rí wípé a ka sàrà ṣíṣe àfi bẹ́ẹ̀ ká kún. Tá a bá sì wo ohun tí àwọn tí wọ́n jẹ́ òkú wa tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, tá a bá wo ohun tí wọ́n ràn kan rẹ̀ jù, òun náà ni wípé bọ́bá jẹ́ pé ó rọrùn fáwọn láti padà wá sáyé káwọn tiẹ̀ wá, kí ni tí wọ́n ṣe? Wọ́n ní sàárà iná ni tí àwọn yàn láàyò láti máa ṣe. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ẹ̀mí ń bẹ lára wa báyìí, àwa àti ìdòkú. Nígbà tó wá dé kí sàárà ṣíṣe náà ni àwọn òkú tí wọ́n yàn láàyò tí wọ́n bá láǹfààní láti padà wá sáyé, èmi àti ìrẹ tẹ́mi sì ń bẹ lára wa báyìí, kí ni tó yẹ ká ṣe? Ó yẹ ká dún mímọ́ àti máa ṣe sàárà. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ẹlòmíì, wọ́n lérò pé bóyá sàárà ṣíṣe èyí tí máa jẹ́ kówó tán ni. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ma naqasati sadaqatun min mali, sàárà ṣíṣe ni kì í jẹ́ kówó dínkù, kọ́dà ìmáa jẹ́ kówó, ìmáa jẹ́ kó mọ́ ni, ìdẹ̀ máa jẹ́ kówó, ìmáa jẹ́ kí ó pọ̀ sí ni. Àwọn ẹni tí wọ́n mọ rírì rẹ̀, ẹ rí wípé wọn yìí fi sàárà ṣíṣe, wọn yìí fi ṣeré, bẹ́ẹ̀ bákan náà wọn yìí fi ojú fi rénà rẹ̀. Atọ́rọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n sí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni tí ó mọ pàtàkì sàárà ṣíṣe. As-sadaqatu minal a'mali allati, bẹ́ẹ̀ bá wo sàárà ṣíṣe nì lára àwọn iṣẹ́ kan èyí tó yẹ pé a pé àwa mùsùlùmí lọ sídìí rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà a sì gbọ́dọ̀ pọ̀ níbi ìmáa ṣe sàárà, pàápàá jùlọ nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah èyí tí ń bọ̀ lọ́nà yìí, lára àwọn iṣẹ́ olóore èyí tá a gbọ́dọ̀ ṣe ni. Wa qad hassa Allah subhanahu wa ta'ala alayha. Bàbá wo Ọlọ́run gan fúnra rẹ̀ ó ṣe wá lójú kòkòrò lọ síbi ìmáa ṣe sàrà. Faqal, lọ́lọ́run fi sọ fún wa pé yá ayyuhal ladhina amanu anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya yawmun la bay'un fihi wala khullatun wala shafa'a wal kafiruna humuz zalimun. Bàbá wo nínú àyà yìí, Ọlọ́run sọ fún wa, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pé gbogbo ẹ̀yin tẹ́ gbà wá Ọlọ́run ọba gbọ́ àti ànábì rẹ̀.
Anfiqu mimma razaqnakum. Ọlọ́run ní lára ń tá a fi ṣèkẹ́ fún yín, nítorí pé Ọlọ́run ló lówó, Ọlọ́run kàn fi sí wa lọ́dọ̀ ni. Ọlọ́run ní anfiqu mimma razaqnakum, ẹ̀ná nínú tá a bùn yín ni. Ọlọ́run ní kì í ṣe gbogbo rẹ̀ lọ́lọ́run ní kẹ́ ẹ̀ná, ẹ̀ná nínú tá a bùn yín, ẹ̀ná nínú àrísìkí tá a ṣe fún yín, ẹ̀ná sójú ọ̀nà tí Ọlọ́run. Anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya yawmun la bay'un fihi wala khulla. Síwájú kí ọjọ́ kan tó dé, ọjọ́ wo ni? Ọjọ́ tó jẹ́ pé kò ní sí àátà àárà, kò ní sí níbẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ọ̀rẹ́ mi ní lágbájá kò ní sí níbẹ̀. Ẹni kálukú náà ni ọmọ sáré báwo lọ̀rọ̀ rẹ̀ ṣe fẹ́ já sí rọrùn ní ọjọ́ náà. Ìdán kẹ́ni kálukú wa náà kápọ̀ níbi ìmáa ṣe sàárà síwájú Ọlọ́run kọjá àlìkìyámọ̀ tó dé o. Ọjọ́ tó jẹ́ pé ẹnìkan ò ní ṣìpẹ̀ ẹnìkan, àyàfi àwọn tí wọ́n bá ṣe ọ̀rẹ́ wọn lórí ìlànà tọ́lọ́wọ́n àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn lè ṣìpẹ̀ ara wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ kèfèrí tó jẹ́ pé wọ́n tẹ̀lé ìlànà tí Ọlọ́run nígbà tí wọ́n ń bẹ láyé, ẹ rí wípé kò ní sí ẹnìkan tí ó lè ṣìpẹ̀ àwọn tí wọ́n bá jẹ́ kèfèrí nígbà tí ó bá di ọjọ́ àlùkìyámà. Ọlọ́run wa ní wal kafiruna humu zalimun, gbogbo àwọn tí wọ́n jẹ́ kèfèrí dáadájú alábòsí ni wọ́n. Ẹni tó jẹ́ kèfèrí, àwọn náà làwọn tí wọ́n fi tọ́lọ́run pa wọ́n láṣẹ tí wọ́n fi kalẹ̀, nítorí gbogbo ẹni tí ó bá ti tẹ̀lé àṣẹ Ọlọ́run kèfèrí ni. Ọlọ́run ṣe èmi àti Ọlọ́run ṣe wá ní kèfèrí. Bil idafati ila al-a'mali as-sabiqa, wọ́n ní tí a bá wò láfikún lórí àwọn iṣẹ́ olóore èyí tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́, a tún padà rí àwọn iṣẹ́ míì èyí tá a tún padà ṣàlàyé fúnra wa, léyìí tó jẹ́ pé lára àwọn iṣẹ́ olóore náà ni, léyìí tí mùsùlùmí tó gbọ́dọ̀ pọ̀ níbi ṣíṣe rẹ̀, pàápàá jùlọ nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah èyí tí ń bọ̀ lọ́nà yìí. Atọ́lọ́lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n jẹ́ kó dé bá ẹnì kọ̀ọ̀kan wa láyọ̀ àti àlàáfíà, kọ́lọ́n wá ṣe ọdún yìí, kọ́lọ́n ṣe ní ọdún ìrọ̀rùn, ọdún ayọ̀, kọ́lọ́n ṣe fẹ́ni kọ̀ọ̀kan, ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Yustahabbu lil muslim, wọ́n ní afẹ́ fún mùsùlùmí láti pọ̀ níbi mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, qira'atul Qur'an, ìmáa ka al-Qur'an, nítorí pé gbogbo ẹni tí bá ń ka al-Qur'an á rí i pé àwọn náà làwọn ẹni tí wọ́n súnmọ́ Ọlọ́hun, nítorí pé Qur'an kalamullah, Qur'an tí a rí yẹn ọ̀rọ̀ Ọlọ́hun ni. Ẹnìkan ò ní máa ka al-Qur'an kó wá jìnnà sọ́lọ́hun. Bẹ́ẹ̀ bá ti pọ̀jù níbi máa ka al-Qur'an, ẹ rí i pé yóò máa súnmọ́ Ọlọ́hun ní gbogbo ìgbà ni. Irun wọn ò ní máa fìrún fi ráre, bẹ́ẹ̀ náà ni ìṣe dáadáa sáwọn òbí wọn, wọn ò ní máa fi ráre, ìṣe dáadáa sáwọn ọmọ òrukàn wọn ò ní máa fi ráre, sábà yìí pé wọ́n ti dún mímọ́ al-Qur'an, wọn mọ̀ tí al-Qur'an sọ. Ìmọ̀ kọ́ al-Qur'an, ìmọ̀ akẹ́kọ̀ọ́ al-Qur'an ó ṣe pàtàkì nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, bó ti ṣe bí ìkọ́ ẹ̀kọ́ al-Qur'an bó ti ṣe ṣe pàtàkì nínú àwọn oṣù tó kù náà. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu sọ fún wa pé iqra'ul Qur'an, ẹ máa ka al-Qur'an o, fa innahu ya'ti yawma al-qiyamah shafi'an li ahlihi. Nítorí pé al-Qur'an tẹ́ rí yẹn ní ó padà jẹ́ ìṣìpẹ̀ fún àwọn ẹni tí wọ́n gbọ́ yé, tí wọ́n kà, tí wọ́n sì fi ṣiṣẹ́ ṣe nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà. Bẹ́ẹ̀ bákan náà, lára àwọn iṣẹ́ tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù yìí, oṣù Dhul-Hijjah, al-istighfar, ìpọ̀ níbi ìmáa tọrọ àforíjì lọ sí iwájú Ọlọ́run. Sábà yìí pé gbogbo wa náà ni ẹlẹ́ṣẹ̀, ojúmọ́ kan ò ní mọ́ kọ́mọ ẹ̀dá ànábì Ádámà ká má dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run. Èyí tá à ń fẹnu wá dá, èyí tá à ń fojú wá dá, èyí tá à ń fetí wá dá, èyí tá à ń fọwọ́ wá dá. Ìdánlára àwọn istighfaru tá a bá ń ṣe, ìmọ̀ tọrọ àforíjì tá a bá ń ṣe, iná ni ó máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ́ láwọn ẹ̀ṣẹ̀ èyí tá à ń fojú dá, èyí tá à ń fetí dá, èyí tá à ń fọwọ́ dá, àtàwọn èyí tí à ń fi ẹsẹ̀ fi dá. Ìdánù gbogbo àwọn eléyìí á rí i pé lára iṣẹ́ olóore èyí tá a gbọ́dọ̀ mú ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah èyí tí ń bọ̀ lọ́nà ẹni. Tá a bá wo ìmọ̀ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, á rí wípé lára rẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ oore ń bẹ, lára rẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà ń bẹ, nítorí pé lára rẹ̀ náà ni Ọlọ́run yóò máa sọ òjò kalẹ̀ láti inú sánmà, láti ibẹ̀ lọ yóò máa jẹ́ àrísìkí fún àwọn èèyàn, àwọn nǹkan ẹrúgbìn yóò máa jáde, èyí táwọn ẹran yóò máa jẹ yóò máa jẹ́ ìrọ̀rùn fún wa láti jẹ. Bẹ́ẹ̀ bákan náà, èyí táwọn èèyàn náà yóò máa jẹ yóò máa jẹ́ ìrọ̀rùn fún wa láti jẹ. Bẹ́ẹ̀ bákan náà, lára iṣẹ́ olóore, birrul walidain, ìmáa ṣe dáadáa sáwọn òbí wa. A gbọ́dọ̀ rí pé a ṣe dáadáa sáwọn òbí wa púpọ̀ nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí. Gbogbo àná la mọ̀ wípé ká ṣe dáadáa sóbì, a rí pé lára tí Islam tó pa wá láṣẹ, lára tí Islam tó ṣe àwa mùsùlùmí Ló ṣe wá lójú kòkòrò lọ sí ìdí rẹ̀, nítorí wípé bá a bá ti ń ṣe dáadáa sí wọn, ẹ rí wípé inú wọn yóò máa dùn sí wa. Bí inú wọn bá ti ń dùn sí wa, ó di dandan kí Ọlọ́run pàápàá fúnra rẹ̀ kó máa yọ́nú sí wa. Ṣùgbọ́n tá a bá ti ṣe dáadáa sí wọn, tí wọ́n bá ti ń bínú sí wa, á rí wípé Ọlọ́run náà yóò máa bínú sí wa. Ìdán lára àwọn iṣẹ́ tó yẹ ká ṣe, birrul walidayn, ká ṣe dáadáa sí àwọn òbí wa nínú 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah èyí tí ń bọ̀ lọ́nà yìí. Bẹ́ẹ̀ bákan náà, wasilatu asdiqa'il walidayn, àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ àwọn bàbá wa, àwọn ọ̀rẹ́ àwọn ìyá wa, kásẹ̀ pé àníyà láyé, àní àwọn bàbá láyé, wọ́n náwọn ẹnìkan tí wọ́n bá lò bá wọ́n náwọn ẹnìkan tí wọ́n jọ̀rẹ́ wọn, ká ṣe dáadáa sáwọn ọ̀rẹ́ wọn ni. Wọn àwá sí láyé náà ni àwọn àbúrò bàbá, àwọn ẹ̀gbọ́n bàbá, àbúrò ìyá, àwọn ẹ̀gbọ́n ìyá, àwọn náà ń bẹ láyé, ká ṣe dáadáa sí wọn. Nítorí pé ká má sọ pé bàbá ti kú, bàbá bá kú, bàbá kú ńlẹ̀. Bẹ́ẹ̀ bákan náà tí ìyá bá kú, àwọn ìyá kú ńlẹ̀. Àwọn ìyá tí wọ́n kú ńlẹ̀ wọ̀nyí tí wọ́n ń ṣe àbúrò yẹ ẹni, ó yẹ ká ṣe dáadáa sí wọn o. Bẹ́ẹ̀ bákan náà, wasilatil arham, èyí máa so okùn ẹbí pọ̀ lára dáadáa èyí tá a gbọ́dọ̀ ṣe nínú oṣù 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja èyí tí ń bọ̀ lọ́nà yìí, èyí tá a gbọ́dọ̀ ṣe ni o. Bẹ́ẹ̀ bákan náà, ifsha'us salam, èyí máa fún okùn ká láàrin ara wa, nítorí pé ká máa fún okùn ká, a rí wípé sábàbí kan ló jẹ́ níbi ìmáa nífẹ̀ẹ́ ara ẹni. Lẹ́rẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam tí ó fi sọ fún wa wípé awala adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum. Ǹjẹ́ ẹni tọ́ka yín lọ sí ìdí nǹkan kan tó jẹ́ pé nígbà tẹ́ ẹ bá ti ń ṣe láàrin ara yín, ẹ máa nífẹ̀ẹ́ sí ara yín? Afshu salam bainakum, Ànábì ní ẹ máa fún okùn ká láàrin ara yín. Ìdánlára tó yẹ ká máa ṣe, ká máa fún okùn ká láàrin ara wa. Bẹ́ẹ̀ bákan náà, ìṣe dáadáa sáwọn ẹ̀gbọ́n ìyá wa, àwọn àbúrò ìyá wa, àwọn ẹ̀gbọ́n bàbá wa, gbogbo àwọn nǹkan wọ̀nyí lára tó yẹ ká mú ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí ni. Bẹ́ẹ̀ bákan náà, at-tasadduqu wa it'ami ta'am, ìmáa ṣe sàrà, ìmáa fún àwọn ẹni tí wọn ò ní, ìmáa fún wọn lóúnjẹ. Àwọn ẹnìkan bẹ láwùjọ léyìí tó jẹ́ pé ká má retí kí wọ́n wá béèrè lọ́dọ̀ wa. Báwa náà bá ti rí wọn, àwa náà ti rí wípé wọ́n bùkátà sí oúnjẹ, wọ́n bùkátà sárísìkí. Àwọn tọ́lọ̀ ń bá kẹ́, ẹ jẹ́ ká máa fún irú àwọn wọ̀nyí, ká máa ràn wọ́n lọ́wọ́, ká máa kẹ́ wọn, ká máa ṣe dáadáa sí wọn. Ká má máa wá retí wípé bóyá kí wọ́n wá béèrè lọ́dọ̀ wa, àbí ká máa wá sọ pé ńgbà tí wọn ò béèrè, ká má ṣe bẹ́ẹ̀. Ó yẹ ká lè máa fún wọn, ká lè máa ṣàánú wọn. Eléyìí á rí i pé lára iṣẹ́ olóore èyí tó yẹ ká mú ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah èyí tí ń bọ̀ lọ́nà ni. Bẹ́ẹ̀ bákan náà, as-sa'yu bil islahi bayna an-nas, èmi sáré lọ ṣe iṣẹ́ àtúnṣe láàrin àwọn aláwọ̀ méjì, àwọn èèyàn méjì tí wọ́n bá ń jà, àbí àwọn ìdílé méjì tí wọ́n jà tá a rí wípé wọn ò gbọ́ra wọn yé, àbí wọ́n fẹ́ máa gbógun ti ara wọn, ká rí wípé a lọ láti lè ṣe àtúnṣe, láti lè paná gbogbo wàhálà àti ìdààmú àti fìtínà èyí tí wọ́n fẹ́ dá kalẹ̀. A rí pé lára iṣẹ́ olóore bẹ́ẹ̀ yẹn bá ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah, lára iṣẹ́ olóore léyìí tó jẹ́ pé a kọ àkọọ́lẹ̀ dáadáa, wọ́n kọ kalẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Nítorí pé Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an wípé innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùmìnì, ọmọ ìyá kan náà nìyí o. Fa aslihu bayna akhawaykum, ẹ̀rí pé ẹ ṣe àtúnṣe nígbà tí ẹ bá rí wípé ìkéní kejì nínú ìkan nínú àwọn mùsùlùmí àbí àwọn ìdílé kan sí ìdílé kejì wọ́n bá ń jà láàrin àwọn mùsùlùmí, ẹ dìde àtúnṣe léyìí tí ẹ fi paná áwò àbí wàhálà èyí tí ó bá fẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn ìdílé wọ̀nyí. Lára àwọn iṣẹ́ tó yẹ ká ṣe bákan náà, al-amru bil ma'rufi wan nahyi 'anil munkar, ẹ máa pa àwọn èèyàn láṣẹ ẹ máa ṣe dáadáa. Nítorí pé ká máa ṣe dáadáa yìí, á rí i pé tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀ ni. Gbogbo ìgbà tí gbogbo àwa mùsùlùmí bàbá ti rí táwọn ìjọ kan tá bá ń hùwà tí ò dáa, a ní láti máa pè wọ́n ṣàkíyèsí. Á rí i pé lára tó yẹ ká máa mú ṣe nínú oṣù Zulhijjah èyí tí ń bọ̀ lọ́nà yìí, lára rẹ̀ náà ni. Torí pé Ọlọ́run náà sọ fún wa yìí pé waltakum minkum ummatun, ẹ jẹ́ kó máa bẹ láàrin yín àwọn ìjọ kan tí wọ́n máa pèpè lọ síbi ntọ́da, ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar, wọ́n máa fòrò àwọn èèyàn lọ síbi ìṣe dáadáa. Bẹ́ẹ̀ bákan náà wọ́n máa kọ̀ fún àwọn èèyàn níbi ntí ọ̀dà. Ìdánlára tí ọ̀yà gbéṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah èyí tí ń bọ̀ lọ́nà wọ̀nyí, iná ni máa pa àwọn èèyàn láṣẹ ìṣe dáadáa, ká sì máa kọ̀ fún àwọn èèyàn níbi ntí ọ̀dà. Nítorí pé Ànábì wa Muhammad sallam sọ fún wa yìí pé man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, gbogbo ẹni tó bá rí ntí ọ̀dà aláwùjọ, kíru ẹni bẹ́ẹ̀ kó tún ṣe pẹ̀lú ọwọ́ rẹ̀. Kò wá lágbára láti tún ṣe pẹ̀lú ọwọ́ rẹ̀, Fabilisanihi, kó tún ṣe pẹ̀lú ahọ́n rẹ̀. Kò wá lágbára láti tún ṣe pẹ̀lú ahọ́n rẹ̀, fabiqalbihi, kó tún ṣe pẹ̀lú ọkàn rẹ̀. Ìdáni kó fi ọkàn fi ṣàdúrà fáwọn ẹni tí wọ́n hùwà ìbàjẹ́ láwùjọ wípé kí Ọlọ́run kí ó tọ́ wọn sọ́nà. Wa dhalika adhaful iman. Náà bẹ́ẹ̀ bákan náà, lára iṣẹ́ olóore èyí tó yẹ ká mú ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù èyí tí ń ṣe oṣù Dhul-Hijjah, hifdhu al-lisan. Hifdhu al-lisan, a gbọ́dọ̀ rí wípé aṣọ ahọ́n wa, ká má fi ahọ́n wa, ká má máa fi sọ ìsọkúsọ, nítorí wípé ntẹ́dà bá sọ tó bá jáde lórí ahọ́n rẹ̀, èyí náà ni wọ́n fi ṣe ìṣirò fún ẹ̀dá. Ká sì má gbàgbé wípé àwọn màláíkà méjì ń bẹ ní ẹ̀gbẹ̀gbẹ́ wa, àwọn màláíkà wà pẹ̀lú wa. Ìdán a gbọ́dọ̀ máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa, kí ni tá a bá máa sọ nígbà tí ìjà bá ṣẹlẹ̀ láàrin wa sí mùsùlùmí ẹgbẹ́ wa, ká ṣọ́ ń tá a bá máa sọ. Bẹ́ẹ̀ bákan náà, a fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú àwọn ènìyàn, ká ṣọ́ ń tí a bá máa sọ, ká má fi ahọ́n wa, ká má fi ba àwùjọ jẹ́. Bẹ́ẹ̀ bákan náà, ká má fi ahọ́n wa, ká má fi da àwùjọ rú, ká má fi ahọ́n wa, ká má fi dá fìtínà kalẹ̀, ká fi ahọ́n wa ká fi sọ ohun tí ó dáa, nítorí pé ń tá a bá sọ, àwọn màláíkà wọ́n ń kọ ọ́ kalẹ̀. Wa hifdhil farj, bẹ́ẹ̀ bákan náà, a gbọ́dọ̀ ṣọ́ abẹ́ wa, a gbọ́dọ̀ fi abẹ́ wa fi ṣe ìṣekúṣe. Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ fi ṣe èntì ọ̀dà. Bí ò ti ṣe dáa ká fi abẹ́ wa fi ṣe ntí ọ̀dà láwọn oṣù tó kù, bẹ́ẹ̀ bákan náà ká ṣọ́ nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, a rí wípé èntì ọ̀kápá púpọ̀ ni, pàápàá jùlọ fún gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ bákan náà, lára ń táyẹ ká mú ṣe, ghaddul basar an maharimillah, a gbọ́dọ̀ máa rẹ ojú wálẹ̀ níbi àwọn nǹkan tọ́lọ́hun tó bá ṣe léèwọ̀. A rí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pa àwọn ọ̀dọ́ láṣẹ, ó ní ya ma'ashara shabab, ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ o, man istata'a minkumul ba'a falyatazawwaj, gbogbo ẹni tó bá lágbára tówó, agbára tara, irú ẹni bẹ́ẹ̀ kó lọ fẹ́yàwó. Ànábì ní gbogbo ẹni tó wà lágbára, Ànábì ní fa innahu aghaddu lilbasar, eléyìí ni wọ́n máa jẹ́ kó máa rẹ ojú rẹ̀ ńlẹ̀, kò ní jẹ́ kó máa fi ojú rẹ̀ kó máa fi wo ohun tí Ọlọ́run ṣe wíwo rẹ̀ ní èèwọ̀. Wa ahsana lil farji, èyí ń gan náà ni ó dẹ̀ jẹ́ kí ó ṣọ́ ojú ara rẹ̀. Ẹ̀rí nísì, ìdán ghaddul basar an maharimillah, ìṣọ́ ojú wa kúrò níbi tí Ọlọ́run ṣe wíwo rẹ̀ ní èèwọ̀ fún wa, a rí pé lára tí ó yẹ kí á pàtàkì rẹ̀, lára tí ó yẹ kí á ṣe káṣọ́, òun náà ni ojú wa, pàápàá jùlọ nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah èyí tí ń bọ̀ lọ́nà yìí. Al-ihsanu ila al-jar, iṣẹ́ dáadáa sáwọn aládùúgbò wa, ká má ní àwọn aládùúgbò wa lára, ká má máa hùwà tí a máa dánú bí àwọn aládùúgbò wa, ká ṣe dáadáa sí wọn. Ká má gbàgbé nípa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Jibril ọba ànábì sọ̀rọ̀ nípa ìṣe dáadáa sí aládùúgbò, léyìí tó jẹ́ wípé ànábì gan fúnra rẹ̀ wá lérò pé àbí báládùúgbò bá kú, ṣé màláíkà Jibril ní ó jogún wọn ni? Léyìí tí ń túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣe dáadáa sáwọn aládùúgbò wa, léyìí tó jẹ́ pé gbogbo ìgbà tí mo bá fẹ́ wa kù, wọ́n gbọ́dọ̀ máa jẹ̀ràn pé alágbájá àárín wọn mọ̀, èé ṣe kí ló wá dé? Àmọ́ tó bá dé pé a bá ń hùwà tí ọ̀dà sí wọn, ẹ rí i pé bí wọ́n bá ṣàfẹ́kù wa, wọn ò ní béèrè wa wò, nítorí pé ìwà tí ọ̀dà èyí náà ni à ń hù sí wọn. Bẹ́ẹ̀ bákan náà, ikramu dayf, ìpọ́n àlejò lé, lára tí a gbọ́dọ̀ máa ṣe náà ni ká máa pọ́n àwọn àlejò wa lé. Eléyìí náà èyí tí lára tó yẹ ká ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah èyí tí ń bọ̀ lọ́nà yìí ni. Nítorí pé Ànábì wa Muhammad sallam sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ànábì ní la yu'minu ahadukum, Ànábì sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé man kana yu'minu billahi wal yawmil akhiri falyukrim dayfahu, gbogbo ẹni tó bá nígbàgbọ́ òdodo sí Ọlọ́run àti ọjọ́ kẹyìn, falyukrim dayfahu, kírú ẹni bẹ́ẹ̀ kó pọ́n àwọn àlejò rẹ̀ lé. Ìdánlára àwọn iṣẹ́ olóore bákan náà, òun náà ni ìmáa pọ́n àwọn àlejò, ìmáa pọ́n wọn lé. Bẹ́ẹ̀ bákan náà, al-infaqu fi sabilillah, ìmáa náwó sí ojú ọ̀nà ti Ọlọ́run. Wọ́n fẹ́ kọ́ mọ́sálásí, fowó síbẹ̀. Wọ́n fẹ́ kọ́ lé kéwú, fowó síbẹ̀. Kọ́dà tó bá lágbára láti kọ́ níwọ̀ nìkan, wàláhì kọ́. Tó bá lágbára láti kọ́ lé kéwú níwọ̀ nìkan, wàláhì kọ́. Lọ sáàyè ibi tí wọ́n ti ń kọ́ àwọn ọmọlẹ́kọ̀ọ́ Islam, Béèrè kí ni tí wọ́n nídìí ń bẹ̀, ṣe fún wọn. Gbogbo àwọn eléyìí á rí i pé lára iṣẹ́ olóore ni. Ọlọ́run ní alladhina yunfiquna amwalahum bil-layli wan-nahari sirran wa alaniya. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n náwó wọn lóru ni, lọ́sàn-án ni, wọ́n ná ní kọ̀kọ̀, wọ́n ná ní gbangba. Alladhina yunfiquna amwalahum bil-layli wan-nahari sirran wa alaniya falahum ajruhum inda rabbihim. Ọlọ́run ní ẹ̀san wọn ọ̀dọ̀ Ọlọ́run níbẹ̀ o. Wala khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run ní kò ní sí ìpayà fún wọn, bẹ́ẹ̀ náà ni wọn ò ní banújẹ́ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìdán ká ná owó sójú ọ̀nà tí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, imatatul adha ani tariq, ìta bá rí kó fẹ́ ṣe ẹnìkejì wa níjàmbá, ẹ jẹ́ ká máa gbé kúrò lọ́nà, lára àwọn iṣẹ́ olóore ni. Bẹ́ẹ̀ bákan náà, kafalatul aitam, àwọn tí wọ́n jẹ́ ọmọ òrukàn, ká dúró nídúró àti tọ́jú wọn káwọn náà dé èèyàn láyé, ká dúró nídúró àti jẹ́ aláàánú fún wọn nítorí pé wọ́n ti pàdánù àánú lọ́dọ̀ òbí tí ó bí wọn. Káwa náà dúró nídúró àti máa ṣàánú wọn. Ìdánlára iṣẹ́ olóore èyí tó yẹ ká ṣe nínú oṣù Dhul-Hijjah èyí tí ń bọ̀ lọ́nà, lára rẹ̀ náà ni. Bẹ́ẹ̀ bákan náà, ziyaratul marda, ìmáa ṣàbẹ̀wò àwọn aláàárẹ̀. Ìdán lára iṣẹ́ olóore tó yẹ ká ṣe iná ni ká máa ṣàbẹ̀wò àwọn tí wọ́n bá jẹ́ aláàárẹ̀ wa, ká máa ṣàbẹ̀wò wọn. Àwọn aláàárẹ̀, ká máa ṣàbẹ̀wò wọn. Àwọn aláàárẹ̀, ìbá ṣe mùsùlùmí ni, ìbá ṣe ní tí ì ṣe mùsùlùmí ni, ká máa ṣàbẹ̀wò àwọn tí wọ́n bá jẹ́ aláàárẹ̀, lára iṣẹ́ olóore ni. Bẹ́ẹ̀ bákan náà, qada al-hawaij, èmi bí àbùkátà àwọn èèyàn nígbà táwọn èèyàn bá bá wa, tí wọ́n gbé bùkátà wa bá wa, tá a sì rí pé alágbára láti ṣe fún wọn, wọ́n bá ẹkún wá, ká jẹ́ kí wọ́n bá ẹ̀rín jáde. Á rí pé eléyìí náà lára iṣẹ́ olóore èyí tó yẹ ká ṣe nínú gbogbo ọjọ́ ayé wa. Ṣùgbọ́n nínú oṣù Dhul-Hijjah yìí, á rí pé lára rẹ̀ náà ní iṣẹ́ olóore èyí tó yẹ ká tún ṣe bákan náà. Bẹ́ẹ̀ bákan náà, al-iktharu mina salati ala nabi, ìpọ̀ níbi ìṣẹ̀sàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá dẹ̀ wo, ànábì ti jẹ́ kó yá yí pé man salla alayya salatan wahidatan, gbogbo ẹni tó bá ṣe, tó bá tọrọ ìkẹ́ ìgẹ̀ kan fún ẹ̀mí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run máa ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún lọ́nà 10. Ìdán kápọ̀ níbi ìṣe àsàlátù fún Ànábì wa Muhammad nínú 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah èyí tí ó ń bọ̀ lọ́nà yìí. Bẹ́ẹ̀ bákan náà, àdáwùl amanat, àwọn gbàpamọ́ tí ń bẹ lọ́dọ̀ wa, ká má sọ yìí pé nígbà tí ẹni tọ̀hún tó ti gbé sọ́dọ̀ wa kò béèrè mọ́ látijọ́ yìí, káwá torí rẹ̀ káwá jẹ́ mọ́lẹ̀. Bàbá jẹ́ mọ́lẹ̀, bí ó bá béèrè lẹ́nìí, bí ó béèrè lọ́la, èyí tó dájú ni wípé Ọlọ́run yóò padà gba ẹ̀tọ́ ni, yóò padà gbà fún ẹlẹ́tọ̀ nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmọ̀. Ṣùgbọ́n nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmọ̀, kì í ṣe owó lọ́lọ́run yóò fi gba ẹ̀tọ́ ni, dáadáa téèyàn bá ṣe, èyí náà ni ibẹ̀ lọ́lọ́run yóò ti padà san ẹ̀san, ni ó ti yọ, ni ó ti gbé kalẹ̀, ni ó ti gbé fún ẹni tí a gba ẹ̀tọ́ rẹ̀ nígbà tí à ń bẹ láyé. Ìdán ká dá àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ká dá padà. Bẹ́ẹ̀ bákan náà, ìpé àdéhùn, a gbọ́dọ̀ rí wípé a ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí. Bẹ́ẹ̀ bákan náà, ìmọ̀ ara ẹni lọ́wọ́, eléyìí lára ń tó yẹ ká máa ṣe náà ni ad-du'a'u bayna al-adhani wal-iqama, ìmọ̀ ṣàdúà láàrin ìgbà tí wọ́n bá pèrun, bẹ́ẹ̀ bákan náà sí ìgbà tí wọ́n fẹ́ gbé ìkọ́mà, ká máa ṣàdúà láàrin méje ni. Bẹ́ẹ̀ bákan náà, lára àwọn iṣẹ́ olóore, az-zahabu ila al-masajid, ìmọ̀ lọ sí masalasi, wal-muhafazati ala salati al-jama'a. Bẹ́ẹ̀ bákan náà, ká máa rí wípé à ń kírun pẹ̀lú àwọn jama'a. Àwọn iṣẹ́ olóore pọ̀ léyìí tó jẹ́ pé àwa náà mọ̀ ipe iṣẹ́ olóore ni, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n fẹ́ ṣàlàyé tí ń jẹ́ albirru, Ànábì ní albirru husnul khuluq, ẹni tí ń jẹ́ ń tọ́ dáa, òun náà ni ìwà tó dáa. Gbogbo wa náà á rí i pé bá a bá ṣe iṣẹ́ tó dáa, á fẹ́ káwọn èèyàn kí wọ́n rí wa ní ìdí rẹ̀, á fẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀ ipá wà là ń ṣiṣẹ́ tó dáa. Wal ithmu ma haka fi nafsika, ṣùgbọ́n tí ó dáa, òun náà ni tó jẹ́ pé ó wà nínú ẹ̀mí rẹ̀, léyìí tó jẹ́ pé ó máa bẹ̀rù pé èyí tí mò ń ṣe yìí o, àwọn èèyàn gbọ́dọ̀ bá mi nídìí rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ń jalè nísìnyí, kò ní fẹ́ káwọn èèyàn rí ẹ rí i pé yóò máa sá. Àmọ́ iṣẹ́ olóore, èèyàn máa fẹ́ wípé kí èèyàn bá òun ní ìdí rẹ̀. Ìdáni gbogbo iṣẹ́ olóore pátá léyìí táwa náà mọ̀ pé iṣẹ́ olóore ni, òun náà ló yẹ ká ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìta bá ṣe nínú iṣẹ́ olóore nínú 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, Ọlọ́run kó tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa o. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Gbogbo àwọn yẹn wá léyìí tí wọ́n ti lọ sí Mẹ́kà, Ọlọ́run bá wa fún wọn ní iṣẹ́ náà ṣe nírọ̀rùn. Gbogbo àwọn tó kù náà tí wọ́n fẹ́ gbéra ìgbéra wọn, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìsìwá ṣe nírọ̀rùn. Àwọn àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, iléyá náà tí wá dojúkọ wá táwọn náà dojúkọ ìbá tó kù tá a fi wọnú rẹ̀, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ṣe ṣíṣe Rẹ̀ Ọlọ́run bá dákun má ṣe ṣe nírọ̀rùn fún wa. Ọlọ́run wá bo ẹnì kọ̀ọ̀kan wá láṣìírí gbogbo àwọn tá a ti ń pẹran. Ọlọ́run bá dákun má ṣe jẹ́ kí arẹran pa nírọ̀rùn Ọlọ́run. Wala la ilaha illallah wala kun fayakun wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.